Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Má gbàlagbà. Ìyá nìyẹn. Ìyá tó fowó ṣàánú gbogbo. Ìyá tó fowó ṣàánú ìyá àgbàlagbà.
Ọmọ lérù. Àdúrà ẹlẹ́.
Lórí inú rẹ̀.
Ẹlẹ́.
Ìyá nìyẹn.
Ara yín ní sísùn.
Ìyá nìyẹn. Má ní ìbàjẹ́.
Arókù. Arókù.
Dọ́là ni mo fẹ́ lọ́jọ́ náà. Àwọn akẹ́kọ̀ọ́ POS wa. Àwọn àbá POS wa dà ó dé nínú báàgì yìí. Ẹnì kò lè máa sọ fún wa kó wò lówó mọ́ sí POS látẹ̀síwájú ẹ̀. Ayẹyẹ obìnrin rè ẹ bá bọ ó rẹ mí.
Èmi nìkan mo wà bẹ́ẹ̀.
Àwọn tó kù náà tó dé. Bàbá wa jókòó báyìí, a dúpẹ́ fọlọ́run. Ìyá wa ìjìdé, ó yẹ máa bọ̀ ń bí. Alájà wa, ẹnjìníà mi nù. Alájì aláṣẹ, akéyìn púpọ̀, ẹ máa bọ̀ ń bí. Ìyá wa, ìyá dáadáa tó bímọ àlùbáríkà. Yìí ní àyíndí akínsànyà olú ọmọ. Ìdí tí mo fi ka Kùránì yẹn lẹ́ẹ̀kan ní pé ká mímí àti kọ́lé láti.
كم من فئة قليلة
Bí a bá ti di MC nìkan lórí ìjókòó.
غلبت فئة كثيرة بإذن الله.
Ọ̀tọ̀ ló lówó, ọ̀tọ̀ láláàánú. Ẹlòmíín lówó ni kò láàánú. Olówó lásán tí ń bẹ láyé yóò máa fi gbogbo ilé tó kọ́ hàn ẹ̀yìn. Èmi ni mo nílẹ̀ yìí. Èmi ni mo ra mọ́tò yìí. Èmi mo ní kinní yìí. Ẹ kà máa tẹ̀lé lásán ni kò sí ní tẹ́ bẹ́ẹ̀ rí.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.